Kòkòrò àrùn kan tí ò lábẹ́rẹ́ àjẹsára tún ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lórílẹ̀‐èdè China báyìí. Ǹjọ́ ṣeé ṣe kéyìí ó tún dàbí àjàkálẹ̀ àrùn kòró, ìyẹn COVID-19 pandemic? Ìbéèrè yìí làwọn èèyàn ti bẹ̀rẹ̀ sí ní béèrè báyìí káàkiri àgbáyé. Kòkòrò àrùn làwọn olóyìnbó ń pè ní virus. Kòkòrò àrùn tó ń bá wọn fínra níbẹ̀ la mọ̀ sí ìbátan kòkòrò ẹ̀dọ̀fóró èèyàn tí mo gé kúrú sí ìbáké. Ìbáké yìí làwọn òyìnbó ń pè ní Human Metapneumovirus, HMPV. Àwọn orílẹ̀-èdè tó múlé ti China bíi Cambodia àti Taiwan ti ń wo sàkún bọ́rọ̀ náà ṣe ń lọ kí wọ́n bàa lè mọ̀ bí wọ́n ṣe dáàbò bo àwọn ará ìlú wọn. Ìbáké kì í ṣe kòkòrò àrùn tuntun. Lọ́dún 2001 ni wọ́n kọ́kọ́ ṣàwárí rẹ̀ lórílẹ̀-èdè Netherlands. Ohun tó jẹ́ kóhun tó ń ṣẹlẹ̀ ní China máa kàwọn èèyàn lóminú ni bí àwọn tó ń ṣàìsàn látàrí ìbáké ṣe ń pọ̀ sí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, àti bó ṣe jẹ́ pé kò sábẹ́rẹ́ àjẹsára téèyàn lè gbà láti dènà kòkòrò yìí. Àwọn ọmọdé àtàwọn tájẹsára wọn kò péye ló wà nínú ewu láti lálàṣe látàrí ìbáké. Àwọn àmì àrùn tó máa ń hàn lára àwọn tí ìbáké bá ń bá fínra ni ikọ́, ara gbígbóná, kímú èèyàn máa dí àti kó máa rẹ̀yàn. Ohun tárùn kòró àtàrùn ìbáké fi jọra ni pé àrùn mímí, respiratory disease, làwọn méjèèjì. Ọ̀nà tá a fi lè dáàbò bora wa lọ́wọ́ kòrónà la lè gbà láti dènà ìbáké. Bó bá ṣe ń jẹ́, màá tún máa fi tó yín létí.